Yàyà ìdè ń tún ìdè ń já, Ọlọ́run fi ìdáhùn sí àdúrà àwọn ènìyàn lẹ́sẹ̀kẹsẹ̀ níbi àkànṣe ìpàdé àdúrà ọlọ́sẹ̀ọ̀sẹ̀ tí a pè àkórí rẹ̀ ní Olúwa fún mi ní ìsinmi, ní gbogbo ọjọ́ ọjọ́rú Wednesday lọ́sẹ̀ọ̀sẹ̀ ní dédé agogo 8 òwúrọ̀ sáago 12 ọ̀sán nínú ìjọ Confirmed Vision Evangelical Church, orí òkè Olúwa fún mi ní ìsinmi Tèmídayọ̀ Ìmọ̀lẹ́dẹ́ tó wà ní Aṣípa Village, opposite Buhari Estate, Kọ́bàpẹ́ Road, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ̀sùn rẹ̀ tètè máa bọ̀, gbogbo èyí tẹ́ ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wọlé lórí. Ọlọ́run bàbá orí òkè, Prophet Evangelist Fọlọ́runṣọ́ Elijah Táíwò ti ṣetán láti fi ìsinmi fún ọkàn gbogbo ènìyàn. Ẹ sọ fẹ́ bí ẹ sọ fara àti gbogbo ojúlùmọ̀ pé Ọlọ́run ṣì wà síbẹ̀síbẹ̀ nínú ìjọ Confirmed Vision Evangelical Church, orí òkè Olúwa fún mi ní ìsinmi Tèmídayọ̀ Ìmọ̀lẹ́dẹ́. Àwọn ènìyàn ní ẹ̀rí. Ìwọ náà wá darapọ̀ nínú ìpàdé àdúrà yìí, káyé rẹ̀ ó sì yí padà. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ sí tàbí fún ìdarí tẹ̀ bá ń bọ̀, ẹ máa pe tẹlifon 08064574702 tàbí 08157807881. Ẹ súré tètè máa bọ̀, Ọlọ́run yóò fi ìsinmi fún ọkàn yín. Ọlọ́run yóò fi ìsinmi fún ọkàn yín, fún ọkàn yín.
Ìpàdé àdúrà ọjọ́ òní tún